Agbójú òkun lé o máa jọ ẹni àgbà. People are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé o máa jọ ẹni àgbà. Láyé o, people are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé o máa jọ ẹni àgbà. People are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé o máa jọ ẹni àgbà. Láyé. People are changing to something else. The world is turning to something else. Ẹ wá súnmọ́ bí ẹ̀yin èrò ayé. Àníkàjọ wo ohun tó ń ṣẹlẹ̀ láyé. Ṣèbí táwọn fi yá sí ló wà. Ṣèbí tó yẹ kán ti bá ẹ ló wà o. Ṣé wo epo? Ẹ wo epo àti àlìkámà. Tó ń dàgbà pọ̀ yìí. Very soon, ìpínyà dé bá wọn. Ẹni agbójú òkun lé ó máa jọ ẹni àgbà. People are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé ó máa jọ ẹni àgbà.
Hi, baby.
Ah, darling.
How was your day?
Fine. How was your day too? Ah, baby, ìyàlẹ́nu ló jẹ́ fún mi lẹ́ni pé wọ́n tún show yín nínú news lọ́sàn-án yìí.
Ọ̀nà táwọn aráabí tún gbà yọ sí wa nìyẹn o. Bá ṣe ń gé wọn lọ́wọ́ nọ́mbà ọ̀ka. Ṣùgbọ́n they're just misleading themselves. They will pay dearly for it.
Ó ga o.
Ah, but ìyẹn ti mọ́ wa lára. But kò sí ọ̀nà tán lè gbà. Àgọ́ wa ló máa dádìí ẹ̀ wọn.
But baby, don't you think that these people, èmi feel pé kò kí ń ṣe gbogbo wọn ló ní intention láti máa ṣe nǹkan burúkú tó ń ṣe yìí?
You're wrong. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. We all have a story to tell. But anyway, babe, ah, má bọ̀, má bọ̀. Nìṣó nínú bedroom.
Kí ló ṣẹlẹ̀?
Ebi ń pa mí.
Ẹ ṣé nílé ní sọ fẹ́ jẹ, irú oúnjẹ wo ló fẹ́ jẹ nínú ilé?
Ṣáà nìṣó, ah, mo ti miss ẹ látàárọ̀ jàre.
Ah, mo ti sọ̀rọ̀ òbí tó ń pẹ́ o.
Ah, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ojú òkun lé ó máa jọ ẹni àgbà.
Ẹ o, jẹ́ ká lọ jẹun.
Láyé o, people are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé ó máa jọ ẹni àgbà. People are changing to something else. The world is turning to something else. Ẹni agbójú òkun lé ó máa jọ ẹni àgbà. Láyé. People are changing to something else. The world is turning to something else. Ẹ wá súnmọ́ bí ẹ̀yin èrò ayé. Àníkàjọ wo ohun tó ń ṣẹlẹ̀ láyé. Ṣèbí táwọn fi yá sí ló wà.
Are you stupid?
Sorry, sir. Yes.
I'll slap you now. Are you stupid?
Ẹ má bínú, sir.
Don't hold me.
Sorry, sir.
Who told you? Am I drunk?
Ah.
Who is this?
Security.
Oh, Sonny.
Sir.
Get out here. Let go.
Ah.
I don't want to see anybody here. I don't want to see anybody.
O ní fánlé, o dẹ̀ tẹ̀lé wọn kó lọ béèrè. Ráńpẹ́ ìyá rẹ̀.
Ẹ̀wọ̀ mutí tó gbàgbé iṣẹ́ o.
Shut up.
Ó wá ta kèrègbè borí. Ó dá kèrègbè borí o. Ọ̀mùtí ó gbàgbé iṣẹ́ o. Ó wá dá kèrègbè borí. Ó wá ta kèrègbè borí. Ńlá iṣẹ́ wípé wọ́n fi ràn ẹni o.
Ha!
Awola. Are you a ghost?
Williams.
Oh.
Ah. Ah.
Who is that?
Tọ́rọ̀ ẹni bá jalè ó ṣe Làwí. Ó mà ṣe o. Láì ṣe pọ́n fọtí rọ ẹ́, ó dẹ̀ múra ẹ yó báyìí.
Wait, who put me on this table?
Ah.
Wait, come and carry this table. Why put table in Kuro? I don't want nonsense here.
Ó mà ṣe o.
Shut up. Shut up. If you don't keep shut there, I'll get you arrested.
Ah ah. Òótọ́ ni pé asín ò lè gbóòórùn tó wà lára ẹ̀. Torí tó bá jẹ́ pé ó mọ̀ pé òun rùn ni, á ti wọ́gbọ́n kan dá sọ́rọ̀ ara ẹ̀.
Ah, má ṣe o. Williams, tó dẹ̀ mọ ìkìlọ̀ tí dókítà fún ẹ lórí health ẹ. Ṣé wọ́n ló yẹ kó máa ṣe báyìí fúnra ẹ?
Oh, health? Okay. You know what? That health. Don't worry. I will give you ministry.
Ah.
And it will be ministry of health.
Williams, ṣé lè bójúmu báyìí?
Ẹ̀wọ̀ mutí tó gbàgbé iṣẹ́ o.
Williams. Williams. Williams.
Tó wá ta kèrègbè borí, ó dá kèrègbè borí ó ọ̀mùtí.
Good morning, sir.
Good morning. How are you?
Fine, sir.
Yeah. Yes, our files will lele.
Àwọn files tá fi demand àtàwọn tá ti supply.
Oh, okay. Okay.
And the crane and the forklift machines wọ́n ti wà distributed to our various warehouses.
Ah, okay. That's good.
Yes, sir.
Yeah, it's okay. And lest I forget, go and get prepared. Èmi pẹ̀lú ẹ̀ ń lọ sí seminar kan ní Abuja, a dẹ̀ máa ṣe presentation níbẹ̀.
Oh, okay.
And I have a good news for you. Immediately we come back from Abuja, you are becoming the GM of this company.
Ah!
So congratulations.
Thank you, sir. Thank you, sir. Thank you very much, sir.
You're welcome. No problem.
All right, sir.
All right.
Hey, baby.
Hi, love.
Oh.
How are you?
I'm fine.
How was the day at work?
Fine. And guess what?
What? What's this?
Take a look.
Oh, congratulations. Oh, I'm so happy. Wow. So, ọjọ́ mélòó wá ní seminar tí ẹ̀ ń lọ fún l'Abuja yìí?
Just 2 days.
So by this time next week, wọ́n náà ti wà lọ́fíìsì ẹ̀ as the new general manager.
Yes, ke.
Ah, congrats once again.
Thanks, baby.
This is reward for hard work.
Yes. Success.
Well done. Ah, I'm so proud of you. Ah.
Thank you, darling. And I want to say thank you. You have been very, very supportive. Like, thank you. Thank you. Mo dẹ̀ gbàládùra wípé Ọlọ́run máa bless ẹ.
Àmín.
Gbogbo ìgbéga tó ń wá, Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ.
Àmín o, Jésù.
Ṣé wàá rí nídìí iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe yìí o? Ìgbéga, ìgbéga. In fact, ó máa di commissioner.
Ah, yes o.
Ọmọ kí gbogbo àwọn máa sọ fún ẹ. Mi ò dẹ̀ ní fẹ́ kó gbàgbé. See, darling, in this life, most times, God bypasses what you hope for to give you what you really need. So keep your hopes alive. Yeah?
Thank you, baby. You know that's why I love you.
I love you too.
Ah, mo máa miss ẹ next week o.
I know.
Èmi nìkan máa wà nílé.
Èmi kan máa miss ẹ.
Oh.
Aráyé máa rọra ṣe. Ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Ẹ wo bí àbàtà ṣe ta kété. Àbàtà ta kété o. Àbàtà ta kété bí ẹni kókó.
Ah ah, receptionist.
Ma?
Mo ti ń pe intercom yìí láti ẹ̀kan, nobody to pick ẹ̀. Tí ẹ̀kọ́ mo ṣe wá sí bíbá ìfúnra mi.
Ah, ẹ má bínú, mo sáré lọ attend sí èèyàn kan ni, ẹ má bínú. Kí lẹ fẹ́?
Anyway, mo fẹ́ drink ni. I need something to knock me off. I need to sleep.
Oh, okay. Ẹ̀yin ẹ máa lọ sí yàrá, màá ní kéèyàn kan wá attend sí yín.
Ẹ má jẹ́ kó pẹ́ o.
Yes, ma.
Thank you.
Hello? Okay, ó yá, ìwọ lọ sí room 306 kó lọ attend sí èèyàn tó wà ńbẹ̀. Okay, all right.
Ọlọ́run. Olúmọkùnrin lè gbé fóònù sí báyìí.
Receptionist ni mà.
Ah. Ah. Yeah, mo bọ̀. Ah. Oh, receptionist. Ẹ kò sí.
Man tí ẹjọ́ délẹ̀ kan yẹn, wọ́n ṣì wà ní bá ó dẹ̀ dàbí pé wọ́n ti fẹ́ máa misbehave. Òun ni mo ní pé kí n wá pè yín kí wá bá bàbá wọn sọ̀rọ̀.
Ah, ọ̀gá ṣì wà ní bá.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká lọ.
Okay, yes.
Ah, shit. Wọ́n kí ló tọ̀gá ṣe báyìí náà?
Mi ò tún ti lọ gba nǹkan ẹ̀ yóò bá ìwọ lọ́n. Ló mọ́ máa jẹ́ kó ọmọkùnrin kó bá mi. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí wọ lọ́n? Báwo lọkàn mi ṣe fẹ́ balẹ̀ lórí bọ̀bọ́ ẹ̀? Williams, kí ló ń ṣe báyìí fún mi fún? Ah, àsìkò tó dẹ̀ máa ń gba nǹkan ẹ̀ yóò lélẹ̀ Ọlọ́run ló mọ orí ìgò tó máa wà báyìí.
Èmi gan ti sùn, ọtí yẹn ni wọ́n ti ń ṣe mí bákan bákan.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mia.
What is recession?
Sáré lọ attend sí
Recession or no recession?
Okay.
Give me one bottle here.
Ah. Ah. Fún wọn tẹ̀jú ríǹgì gan pàápàá. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ṣé bí báyìí ni?
Tell them to give me one bottle.
Okay, you want one bottle?
Yes.
Okay, reception.
Ma?
He wants one bottle.
One bottle.
You will bring it inside.
Bẹ́ẹ̀ni ma.
Ọ̀gá wọ́n sọ pé àwọn máa mú wá sínú ilé. He will bring it.
Well, inú ilé ìbò.
She will bring it inside. Ẹyin yàrá yín jẹ́ ká lọ.
Okay.
Wọ́n máa gbé, wọ́n máa mú.
You are bringing my one bottle?
Yes, sir.
Bring it.
I will bring it.
Bring the one bottle.
Ẹ take it easy, sir. Ẹ rọra, ẹ rọra.
Àwọn ọmọ tí mo dẹ̀ mú.
Ẹ pẹ̀lẹ́.
My one bottle.
Ẹ a máa mú wá sà.
Ẹ̀wọ̀ mu tó gbàgbé iṣẹ́ o.
Máa mọ tí a mọ̀ para.
Tó wá ta kèrègbè
Karamọ́.
I know, I know.
Ó dá kèrègbè borí o.
Ó ra.
Tí ó gbàgbé iṣẹ́ o.
I know.
Wọ́n ní mọ géèjì wọn.
They will bring it.
Ó wá dá borí.
Bring one crate.
Ṣé mo wá ṣe mistake láti fẹ́ engineer ní báyìí? Hey, Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Ah, Ọlọ́run máa gbàdúrà mi lórí ọmọkùnrin, máa bá mi yọ ọ̀rọ̀ tí kúrò lọ́rọ̀ ẹ̀. Tó bá jáfiṣe ni Ọlọ́run bá mi dáwọ́ ìdúró wọ Ọlọ́run. Tó bá jáfiṣe ni Ọlọ́run bá mi panú ẹ̀ wọlé. Ọlọ́run ṣàánú mi lórí ẹnjìníà, má jẹ́ ń dààmú lórí ẹ̀ Ọlọ́run. Kí lè lè bá Ọlọ́run?
Ọ̀gá, ó yá, ẹ ti ẹ̀ dìde kẹ́ wá sùn sórí bed kó proper bẹ́ẹ̀ ṣe sùn sílẹ̀ ńlẹ̀ yìí. Ọ̀gá, ah, èyí mi dẹ̀ lè dá yín gbé.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Tí n bá ní kí n máa lọ sínú room mi, ṣé mo máa lock wọn mọ́nú yàrá ni àbí máa fi wọn sílẹ̀ bẹ́ẹ̀? Etí nǹkan mi bá lọ ṣe wọ́n kọ́. Bóyá kí n dúró díẹ̀, bóyá ara wọn á balẹ̀.
Ẹ wo nílé lọ́nà, ẹ wo baálé, ẹ wo ọkọ ẹnìkan o, ẹ wo bàbá àwọn èèyàn kan. Ẹ wo ọmọtí tó gbàgbé iṣẹ́ o, tó wá ta kèrègbè borí, ó dá kèrègbè borí o.
What have we done?
I'm sorry. I'm sorry.
Tẹ́ni. Tẹ́ni.
Ah, kí ló dé tẹ̀yin ṣayé bẹ́ẹ̀ yẹn? Wọ́n ń ṣayé bọ̀ ṣe ń ṣe ẹ̀ ńgbà tí ẹ̀yin mọ̀ pé nǹkan máa change, ẹ ti jẹ́ kí mi mọ̀ náà. Ẹ jẹ́ kí n mọ̀ anything, gbogbo ẹ̀ kàn change mọ́ mi lọ́wọ́.
Ẹ sà, ẹ àmọ́ pàtí fuck up.
Ẹ fuck up o.
Àmọ́.
Seriously.
But nǹkan tára yẹn rán mi fún sí nígbà ara yẹn jẹ́ kí n mọ̀ pé ara yẹn tí a bá lè jẹ́ kí everything lọ normal normal, Ọlọ́run wọ́n mọ̀ ṣètò ẹ̀. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ owó ni all station settle, àmọ́ yanjú ẹ̀.
Wait, ṣé o fẹ́ o máa náwó?
Ah ah, bàbá.
Wait, wait. Oh! Dokun, how are you?
Sir. Fine, sir.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló insist pé àwọn tó wà nù cell yẹn pé wọ́n gbọ́dọ̀ release wọn. Why?
Ah, bẹ́ẹ̀ ni sir, hardened criminals làwọn people yẹn. As a matter of fact, I don't know how tangible their reason is. Tó máa yẹ pé the next step ni pé ká release wọn, sir.
I think you're right. You're so, so right. Today is Friday.
Yes, sir.
Okay, good. First thing on Monday morning, charge them to court.
Very good, sir.
All right?
Yes, sir.
I like you.
Thank you, sir.
I like what you're doing.
Thank you, sir.
You are one of my brilliant officers.
I appreciate it, sir.
All right.
Thank you, sir.
Good.
Ẹ sà, ẹ ti ní kó charge àwọn ọmọ ẹ sí court. Báwo la fẹ́ ṣọ̀rọ̀ ara wa pẹ̀lú gbogbo
Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ni ẹ. Ṣé ọ́fíìsà tó jáde yẹn? He's a very intelligent officer. Inú gbogbo àwọn officers tó wà bí, is one of the brilliant officers that we have. Brilliant. Ó mọ tó ń ṣe bó ṣe wà yẹn. So, mo fi gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí fi sílẹ̀ fèmí, èmi mọ nǹkan tí màá ṣe. Ṣé bí ìwọ sọ fún mi pé wọ́n máa drop owó?
Tó ṣojú.
Ó tán. Wọ́n bá ti drop owó, iṣẹ́ ti ṣe.
All station settle.
Ajajajaja, ìwọ fi ti ẹ̀yẹn sílẹ̀.
Ẹ sà, àná yẹn ti bí mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ pé àwọn àyíǹjì kankan ńlá fún yín. Ẹ jà, ṣé àwọn ọmọ yẹn ò ní ṣẹ́ wọn o?
Ṣọ́dẹ̀ ni ẹni, mo ní kó fi gbogbo yẹn sílẹ̀, a máa sort it out.
Everything. I respect you.
Yeah.
Boss.
Ẹ ṣé.
Bàbá, ojú mi jojú yín o.
Wọ́n ṣáà ti drop owó.
Ojú wa náà lè jojú ọ̀gá o. Ẹ ṣáà mọ̀ àwọn onílòmí táwọn ń sìn o bàbá.
Wọ́n drop gbẹnu ẹ̀ dákẹ́, station ló wà, kí wọ́n ṣáà ti gbowó lẹ̀.
Ẹ̀yin ìjọba lẹ́yìn, after God na government.
Ṣé wèrè ni ẹ nìyẹn? A ní station ló wà.
Bàbá, ṣé báyìí sọ yẹn náà ni?
Gbogbo mọ́tò ẹ bó ṣe wà ní.
Tó bá dé court yẹn kò sí.
Ayi!
Gbàgbé nǹkan tí mo.
Wèrè ni ẹ o.
Sorry.
Tó bá ti mọ̀, wo kí ló ṣe ṣòkòtò ẹ ò lè dúró ni? Fa sókè sọ́fíìsì area commander wèrè, get out.
Ẹ sà, ṣé báyìí sọ yẹn náà?
Wèrè làwọn ọmọ ọ̀tá yìí pàpà wọ́n ṣòro bá deal wà wá. Wọn ò lè lẹ́bàá dúró níbi tí wọ́n fi wọ́n sí.
Daddy, ẹ kúlé o.
Tẹ́niọlá.
Ẹ kúlé sà.
Tẹ́niọlá mi, ọmọ ológbòjò.
Sà.
Ǹlẹ́, ọmọ kúrìn, ọ̀káàbọ̀.
Yes sà. Yes sà. Ṣàlàáfíà lẹ wà?
Ǹlẹ́, àdúpẹ́, àdúpẹ́, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Yes sà.
Ǹlẹ́, ọkùnrin.
Yes sà. Ẹ ṣé sà.
Ọlọ́run mi ọmọ dáàbò bò ọ́.
Àmín.
Sọ́nà dáa.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, òkú àlọ́bọ̀.
Ẹ daddy, àbọ̀dé Àbújá rèé o, nǹkan tí mo gbé bọ̀ fún yín lélẹ̀.
Èyí, ẹ dúró ná. Ẹrù rẹpẹtẹ nìwọ náà tún dì wá. Ẹ̀yìn àná lọkọ rẹ̀ sì fi ọkọ̀ ru àwọn kan wá rẹpẹtẹ.
Ah, daddy mi, oúnjẹ ọmọ ni, kò ní jó yín lẹ́nu, kó kí n pọ̀ jù. Títí ẹ̀ lòún ṣe yẹn tèmi lélẹ̀.
Ọ̀kàrẹ̀, ọmọ tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Ọmọ tọ́jú yín.
Àmín.
Ọlọ́run ó fàánú yín sójú àwọn ọmọ yín, wọ́n mọ̀ tọ́jú yín.
Àmín, àmín.
Ẹwọ́ yín ó sì mọ̀ ròkè.
Àmín.
Ọ̀káàbọ̀.
Yes sir.
Àbọ̀ Àbújá nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì kú oríire ipò tuntun tí wọ́n tún yàn ọ́ sí.
Ẹ ṣé.
Gbogbo wa la ti gbọ́ ládùúgbò. Ibi gíga, ibi gíga là á bókè.
Olúwa ṣeun. Àmín.
Òkè òkè náà lẹ́ mọ̀ lọ.
Àmín, àmín, àmín.
Nígbà tó ẹ̀ ti ṣe bàjẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan, òkè òkè náà lẹ́ mọ̀ lọ.
Àmín sà.
Yóò dáa fún ọ.
Àmín.
Ara rẹ ló sì fi lò ó.
Àmín, àmín. Ẹ ra sà.
Ọ̀kàrẹ̀.
Ṣẹ̀dẹ̀ ń lògùn yín sà?
Mò ń lò ó, mò ń lò ó.
Èmi kò mọ̀ sọ fún yín pé kí ẹ má fúnra yín ní wàhálà. Ẹ jí, ẹ lògùn, kẹ́ jẹun. Àfẹ́yín fún wàhálà kankan.
Bẹ́ẹ̀ tí ní mọ̀ ṣe náà mọ̀ ń ṣe kíní tẹ́ ẹ ní kí n mọ̀ wò òun ni òun wò.
Ẹ ra sà.
Ẹ káre. Wàá wò ó Tẹ́níọlá. Mo fẹ́ kó o bá mi tọ́jú ọkọ rẹ dáadáa, kó o bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gbogbo èyí tí ń ṣe yìí. Ìwọ náà wá fi ìwà kó o fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọkọ ló lórí aya. Mo fẹ́ kó o máa gbọ́ràn sí lẹ́nu, kó o máa bọ̀wọ̀ fún. Ọ̀wọ̀ tí ń bẹ nínú ìdílé wa kó o fi hàn án.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ.
Ti gbọ́.
Ọlọ́run ó ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín, àmín.
Òun ló lórí rẹ̀ yóò sì dáa fún ọ.
Àmín. Gbogbo ìgbà náà lẹ máa bá mi sọ ilé mo dẹ̀ máa ń ṣe. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan tá a máa jẹ.
Ọ̀kàrẹ̀.
Kí gbogbo nǹkan tẹ̀sẹ̀ nínú kitchen.
Ọ ṣeun. Ọ ṣeun. Ẹ tí wàá fẹ́ fìjẹkújẹ yìí bà ń jẹ́ o.
Good evening, sir.
How? Temi, how are you?
Fine, sir.
Sit down. Sit down.
Okay, sir.
How's everything?
Fine, sir.
Yeah. Kí ni kí wọ́n fún ẹ? Àbí kí wọ́n mú glass cup wá kó join me pẹ̀lẹ́lẹ́?
Ah, no, sir. Èmi àti alcohol àkínṣọ̀rẹ́.
Okay. So how far?
Okay, so mo ti lọ síbẹ̀ yẹn.
Okay.
Mo ti inspect our machines yẹn.
All right.
And to me, they are perfect. Like the capacity is okay. Ó wà able láti lift àwọn nǹkan tá a máa ń load and láti offload ẹ̀ náà, so it's very, very okay.
Oh, good.
So
That means pé a gbọ́dọ̀ tètè sanwó kíákíá.
Yeah.
You know how much we need these machines.
Yes, sir.
Mm?
Yeah.
Yeah, good. Yeah, ò ní lè lọ sílẹ̀ lálẹ́.
Kí ló ṣẹlẹ̀, sir?
Tèmi, láì ṣọmọdé. Ṣorí nǹkan tá a bẹ̀rẹ̀ l'Abuja ẹ̀. Ó yẹ kí o continue báyìí. After all, we're back from Abuja. So kí ló stop wa? Hmm? Ò ní lè lọlé.
Sir, with due respect, sir, ìyẹn ò ní lè possible.
Hmm?
Ẹ wo, nítorí àṣìṣe nǹkan tá à ń pè ní àtúnṣe ṣe wà. The fact pé ẹ pàdé mi lọ́nà tí ó dáa, ìyẹn ò túmọ̀ sí pé ibi tí mò ń lọ nìyẹn. Ẹ wo, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó tì ní lójú jò lè lọ. Lára arú ẹ̀ nìkan tó ṣẹlẹ̀ láàárín mi àti yín l'Ábùjá yẹn. Àbí etí wo ló ń bá mi gbọ́ pé mo wà nílé ọkọ, mo tún wá ń bọ́gà mi ní nǹkan pọ̀. Kò dáa. And then, ẹ wo, kí n má parọ́ fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti yín l'Ábùjá yẹn is one of the greatest mistakes I've made in my life. And I wouldn't want it to repeat itself. Ẹ jọ̀ọ́ sir.
People are changing to something else. The world is turning to something else.
Alágbára ayé ò dẹ̀ rọra ṣe, ìwọ ló lò ní ọ̀la ń kọ́. Ìwà ìbàjẹ́ tẹ̀wù ní kọ̀rọ̀.
There is no reset button in life. You cannot undo anything you have done, and you cannot take anything back. All of our actions have consequences. Ọlọ́pàá ò lè sá fólè, agbófinró náà ò dẹ̀ lè sá fọ́ràn. Bẹ́ẹ̀ ni. And ó mọ nǹkan, kò sí bí abẹ́rẹ́ ṣe fẹ́ gún aránṣọ lọ́wọ́ tó. Aṣọ yẹn gbọ́dọ̀ di ríràn. But má worry, we'll talk more on that later. Eh? Máa pè ẹ́ later. Ah. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wọlé ní ọ̀rẹ́ mi. All right then.
Oh, baby.
Hi, love.
Hi.
How are you?
I'm fine. Ṣé o ti jẹun?
Ah, mi ò tí mo ṣẹ̀ṣẹ̀ wọlé náà ni.
Okay. Jẹ́ kí n bẹ wá nǹkan tó máa jẹ.
All right. Ẹ Tẹ́ni, ṣé o ti ẹ̀ rántí àbúrò mi tí mo sọ fún ẹ pé ó ń gbé l'Àbújá yẹn? Dára sí mi.
Oh, yes. Ìtò sọ pé àwọn parents ẹ̀ kú yẹn.
Òun náà ni.
Ah.
Ó ń bọ̀ lẹ́kọ̀ọ́ torí pé ó lose iṣẹ́. So mo wá ń rò bóyá o lè bá mi ríṣẹ́ fún ní ọ̀dọ̀ yín.
I'll try.
Please.
You know I'll do anything for you now.
I'll be happy. Ó ṣé gan.
Mo ń bọ̀, yeah. I'll be back.
Ṣé wà stressful lẹ́nu?
Yeah, no, I'm good.
Yes, come in. Yeah, good afternoon. How are you?
I'm fine, thank you, sir.
Yeah, please sit down. Nǹkan kan ló yà mí lẹ́nu. Báwo ló ṣe mọ̀ pé vacancy wà níbi iṣẹ́ wa?
Mrs. Teniola Adeyemi ló fún mi ní information yẹn, sir.
Teniola Adeyemi?
Bẹ́ẹ̀ni, sir.
My GM?
Yes, sir.
Oh, okay. Young lady, unfortunately, I nearly furnish me.
Ah, ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, I really want this job. Ẹ jọ̀ọ́.
I'm sorry. Kò lè ṣeéṣe.
Ẹ ṣé, sir.
Do have a nice day.
Okay, sir.
Ẹni agbójú òkun lé o máa jọ ẹni àgbà. Ọ̀gá ilé iṣẹ́ o. People are changing to something else. The world is turning to something else.
Alágbára ayé ò dẹ̀ rọra ṣe, ìwọ ló lò ní ọ̀la ń kọ́. Akọ́fẹ́rẹ́ tán náà o, bùgá fẹ̀rẹ̀ tán o.
Okay.
Máa múra sílẹ̀, ká má rí sáré.
Oh God. Bóyá ìbá ti máa sọ fún wọn pé látọ̀dọ̀ mi lè ti wá. Because wọ́n lè máa lérò bí ó nílò nǹkan tí mò ń plan fún wọn.
Ah, ṣé bí mo rò pé tí n bá sọ fún wọn pọ́dọ̀ yín mo ti wá, wọn máa fún mi iṣẹ́ ni.
Ah, no, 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 mo mọ nǹkan tí mò ń sọ, ìbá ti máa sọ bẹ́ẹ̀ rárá rárá. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ wo, ẹ káàbọ̀ ẹ̀gbọ́n mi.
Báwo ni? How are you, baby?
I'm fine.
How was your day?
Fine.
Báwo ni?
Company wọn tí mo wáṣẹ́ lọ, wọn ò fún mi níṣẹ́.
Ah, why?
Ah, bá ṣe ń bínú nìyẹn o. But èmi feel pé nítorí pé wọ́n débẹ̀ wọn lọ dárúkọ mi ni.
Ah, kí ni ẹ ní í ṣe pẹ̀lú nǹkan kan? Ẹnì kankan ló máa ṣàtọ́nà ẹnìkan ni.
Ẹ wo bọ̀dá mi, kò ń ṣe nítorí ẹ o. Àǹtẹ́ ni ó máa better ká sọ nǹkan tó ṣẹlẹ̀ o.
Ah, ṣé nǹkan míì ṣẹlẹ̀ nígbà tẹ́ dé ọ́fíìsì wa ni?
Ẹ dẹ̀ ń pretend. Ṣé fẹ́ sọ pé ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ní on the 5th of April ọdún yìí ni ní Royal City Hotel l'Abuja? Ṣé ẹ̀yin àtọ̀gá yín kọ́ lẹ jọ sùn lálẹ́ ọjọ́ yẹn?
Ó dẹ̀ sọ̀rọ̀, ó gbọ́ nǹkan tó sọ ni.
No.
Ah, èwo ló ń ká lọ́lọ́ fún? Pẹ̀lú bí mo ṣe ń forí ṣe fọrùn ṣe fún ẹ tó, you still cheating on me.
Ẹ ọkọ mi, mo lè explain no.
Explain kí ni?
Mo lè explain. Ọmọ kan tó.
Tó bá súnmọ́ mi tí bá gbá etí ẹ. Ah! So every time tí wà tí ọ̀gá ẹ̀ bá ti lọ sí Abuja, nǹkan tẹ́ lọ máa ń ṣe nìyẹn.
Rárá, kò rí bẹ́ẹ̀.
Má worry.
Ẹ wò, ọ̀tí mo máa sọ nìyẹn. Gbàtọ́ ọ̀dẹ̀ fún yànṣẹ́ wọn sọ pé kìnìún kúrò jàre.
Ta ni máa wí fún? Ta ni máa rò fún o? Bó ṣe jẹ́, ta la fẹ́ gbọ́? Ta ló lè yé o?
Pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀ Dòkun, kò gbọ́ náà. Pé ní tí ó wàá ṣe náà ni.
Ẹ wo, ti sú mi. Kò sí nǹkan tí mi ò tí ṣe tán. Mo ti bẹ̀bẹ̀, mo ti sunkún. Mo tún búra fún gan. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ àṣìṣe ni. Àṣìṣe lásán ni. Kò dẹ́ ṣe pé mo tún padà sí díẹ̀ mọ́. Mo tún búra fún pé mi ò ní ṣẹlẹ̀ mọ́. Àmì ìgbà tó fà kékọ̀ọ́ rí, ó ṣàyàrí. Ó ti sú mi.
Ó dáa. Sórí ọ̀rọ̀ ẹkún kéyìí o. Fara rẹ balẹ̀, ọ̀rọ̀ ẹkún kọ́. Inú sì ń bí náà ni. Sórí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kòtò tí ọ̀tá gbẹ́ sílẹ̀ dè ọ́ kò jìn. Ìwọ tó sì kó sínú rẹ̀ ọ̀dá lápá. Ọwọ́ gbogbo rẹ̀ ló ní àtúnṣe. Ẹ̀bẹ̀ láàbẹ̀ ńgbàánú rẹ̀ bá rọ̀ yọ́ gbọ́. Iṣẹ́ rẹ̀ ni kí wọ́n ṣàmúra sí. Iṣẹ́ lóògùn ṣẹ́, ṣàmúra síṣẹ́ tiẹ̀.
Daddy, ẹ wo, èmi ò padà sẹ́nu iṣẹ́ yẹn mọ́ o.
Iṣẹ́ tó gbé gbalé lọ́wọ́ mi, mi ò padà sẹ́nu ẹ̀ mọ́ rárá ni. Àmì ò ṣe mọ́.
Èèyàn yìí kọ̀yìn sájé, wọ́n ṣiṣẹ́ tiẹ̀ kò sá lè ọ́n bí iṣẹ́.
Kàkà bẹ́ẹ̀ máa wá iṣẹ́ tí màá máa ṣe, bó jẹ́ kí n wá business tí mo máa ṣe tó máa jẹ́ iṣẹ́ aládàáni. Mi ò ṣiṣẹ́ yẹn mọ́.
Ọ̀dà kọ́ tó ní bísínẹ́sì, ìṣe wà lọ́wọ́ rẹ̀ sì mójútó náà, mọ̀ ṣiṣẹ́ rẹ̀.
Ó ti sú mi.
Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún.
Ó ti sú mi. Ó ti pa àṣìṣe ni, àṣìṣe ńlá ni, mi ò mọ̀ mọ̀.
Ta ni máa wí fún?
Mi ò mọ̀ mọ̀.
Ta ni máa rò fún o? Bó ṣe jẹ́. Ṣebí wọ́n lábàá dání máa gbàgbé ènìyàn. Àbírú èwo wa lè yí?
Ẹ̀gbọ́n mi, oúnjẹ yín ti ready. Mo ní oúnjẹ yín ti ready.
Ṣé tí mi di ni?
Bọ̀dá mi, kí ni mo ṣe fún yín?
Tí
Kí ló dé tí ọ̀rọ̀ èmi àti yín wá di ata àtojú tí wọ́n fẹ́ ríra wọn? Kò rí báyìí tẹ́lẹ̀, ṣé mo ṣẹ̀yìn ni?
dára sí mi, ṣé wo mọ̀ pé o ṣẹ̀ mí ni? Ṣé ó dìgbà tá a bá tẹ fá kó tó mọ̀ pé o ṣẹ̀ mí ni? In fact, ó ṣẹ̀ mí, ó ṣe alájọbí. So ká ní wọ́n fún ẹ níṣẹ́ ní company tẹ́ni tó lọ. So bó ṣe ní délé sọ nǹkan kan náà nìyẹn. Ó lè pààyàn. Ó dẹ̀ lè gbàbọ̀dè fún yàn.
Ah, ẹ̀gbọ́n mi, mo lè gbàbọ̀dè fún yín, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo, ká ní pé mo délé wá sàn gbà yẹn, á dàbí pé mo ṣàbòsí ni. Ìgbà tí mo dọ́fíìsì wọn tí mo rọ́gà wọn ṣẹ̀ṣẹ̀ á mọ̀ pé ọ̀rọ̀ ti tó sọ báyìí. Àti pé tí mi bá sọ̀rọ̀, ọ̀rọ̀ á sọ́ra ẹ. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀gbọ́n mi, ṣé mi wá, kí ni mo wá ṣe báyìí? Ṣé kò yẹ kí n sọ̀rọ̀ ni?
Ta ni máa wí fún? Ta ni máa rò fún o? Bó ṣe jẹ́. Ta la fẹ́ gbọ́?
Tẹ́niọlá.
Ta ló lè yé o?
Tẹ́ni.
Bó ṣe jẹ́.
Ń bí lọ wà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ni.
Sir.
Sórí gbogbo iṣẹ́ tá a ṣe láyé yìí, à ń ṣe kí gbogbo wa ká lè jàre ìṣẹ́ ni. Ìwọ náà wo gbogbo ibi tó ti wáṣẹ́ lọ káàkiri káàkiri káàkiri, kí lè ṣe rẹ̀. Gbogbo ọ̀nà tẹ́dà bá sì ń tọ̀ láyé yìí tí ọ̀bá ẹ̀ tí ì ṣe yóò tún mọ́nà míì pọ̀n ni tí ọ̀bá ẹ̀ tí ì yanjú. Àdó òsì lóògùn ọ̀rọ̀. Bí wọ́n bá tọ̀nà kan títí títí tó bá dàbí ẹni pé ọ̀nà yẹn ò bá gbé ni, á tún wọ́nà bòmíì.
Daddy, ẹ wò. In fact, mo ti ro ọ̀rọ̀ náà títí títí tí mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn. Ó tiẹ̀ wá ti sún mi báyìí. Because bí mo ṣe jókòó báyìí sí, mo kàn ń rò pé the only best bet fún mi ni pé kí n bẹ̀rẹ̀ business. Àmọ́ bó ṣe wù mí tó náà, owó lèèyàn máa fi bẹ̀rẹ̀ business. Níbo mo ti fẹ́ rí capital?
Bọ́ọ̀bà tí a ṣe business, irú business wo lo rò pé o lè ṣe báyìí nísìnyí?
Ṣé rí business kan ṣoṣo tí mo mọ̀, tí mo mọ̀ dájú, tí mo lè fògùn ẹ̀ gbárí, tí mo mọ̀ pé ó yé mi dáadáa, òun ni poultry business.
Ọmọ sàn díẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ capital bẹ́ẹ̀ wà very very much láti fi bẹ̀rẹ̀.
Bí èlò ni tó bá fẹ́ bẹ̀rẹ̀ irú èèyàn, bí èlò ni ó bẹ̀rẹ̀ poultry?
Nǹkan tí mò ń sọ náà nìyẹn, owó tí èèyàn máa fi bẹ̀rẹ̀ ẹ̀ pọ̀. Ó pọ̀.
Ọ̀pọ̀, ọ̀pọ̀, ó lè tó bí èlò.
I am not exaggerating here. The federal government has given us everything we need to fight crimes and criminals in this state. Vehicles, weapons, name it. Ọ̀lẹ ti wá. Tí a bá lè make use of what we have been given to fight crimes and criminals. Ọ̀lẹ ti wá Tá a bá lè protect lives and properties, ọ̀lẹ ti wà. Táwa ò bá lè ṣe nǹkan tó yẹ ká ṣe, ká dẹ̀ make sure pé a rí ọwọ́ jàgídíjàgan, olè jíjà, nǹkan kan, a rí bọ́lẹ̀. Dokun.
Yes, sir.
I spoke with the CP.
Okay.
And he has promised to give us more hands to fight crimes and criminals.
Oh, that's good news, sir.
It's good news.
Yes, it is. I can't wait to team up with them and find a way to make sure that we curb the hands of these hoodlums. I mean, gbogbo agbára tí mo ní.
And you know what?
Yes, sir.
He said they will be here before Tuesday.
I can't wait to meet them, sir.
So all hands must be on deck to make sure that criminals leave this state.
Okay, sir.
We don't want them. We don't want crimes. We don't want criminals.
Sir, I promise you, sir, we'll make sure there are no more criminals in the state, sir.
Good.
Yes, sir.
I trust you.
Thank you, sir.
You stand by your words.
I will, sir. Permission to fall out, sir.
Yeah, fall out.
Thank you, sir.
Thank you. Thank you. Thank you.
Lóòótọ́ ni government ó ti promise pé wọ́n máa ṣe ìrànwọ́ fún gbogbo àwọn àgbẹ̀, àwọn tó ń ṣe adìyẹ, ẹlẹ́dẹ̀, ẹja, nǹkan báyẹn. Ṣùgbọ́n nítorí gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti dá dúró ná, so it's on hold títí tí gbogbo ẹ̀ máa fi kásẹ̀ lẹ̀.
Bí ìgbà wo ló tún máa wá bẹ̀rẹ̀ padà?
Anytime náà lè bẹ̀rẹ̀, anytime. In fact, àwọn èèyàn ṣì ń submit proposals wọn. Àwọn méjì kankan submit ẹ̀ lánàá, na dey sign ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ṣé mi náà láǹfààní àti submit tèmi báyìí?
Definitely, kò tí late. Ẹ lè submit there. Okay. I máa get back sí yín via your number. It's if your number yín síbi and everything. So I máa get back sí yín.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, mo appreciate o.
You're welcome, ma.
Ẹ ṣé gan ni. Ẹ kú iṣẹ́ mà.
Tẹ́níọlá. Wo, bàbá mi máa ń sọ̀rọ̀ kan. Sórí ẹni tó ń wí ìkùn ló lé bàjẹ́ ẹ̀ lóró. Kákárí bọnú ọ̀tán tí ń ṣe ni. Bàbá mi ló ní ọmọ wówó yá, ọmọ rówó yá. Ọlọ́run ni ò dojú tọmọ. Ọmọ wówó yá, ọmọ ò rówó yá. Ọlọ́run ni ò dá gbèsè sọ́rùn ọmọ. Ah, ó fọkàn ara rẹ balẹ̀.
Àmọ́ kò sówó kankan lọ́wọ́ mi tí màá fi róúnjẹ fáwọn adìyẹ yìí. Ẹ daddy, káwọn adìyẹ yìí má lọ kú mọ́ mi lọ́wọ́ tán. Wọ́n bí mo ni mo ti fẹ́ yá sí báyìí.
Wọn ò ní kú, adìyẹ ò ní kú. Bọ́gbọ́n bá tán nú àgbà, tán mí ìdá náà ni. A rówó, a rówó. Ṣùgbọ́n
Ṣùgbọ́n kí ni, daddy? Ẹ́ ṣó ní bùnmi ta sí lè rówó yìí yá ni, àbí kí nìkan tẹ̀ ń rò?
Wo, mọ wọnú ilé lọ, lọ sinmi ná, lọ fara rẹ balẹ̀ ná.
Ẹ lọ sinmi.
Fara rẹ balẹ̀, ọ wọlé lọ.
Àdáni má gbàgbé ẹ̀dá.
Ó ti sú mi, ó ti sú mi. Náà adìẹ má kú tó mọ́ mi lọ́wọ́ o.
Gbà mí o, gbà mí mo ti
Má kú tó mọ́ mi lọ́wọ́ o.
Lọ sinmi ná.
dé. Àní tani máa wí fún o, tani máa rò fún o.
Ọ́fíìsà, ara ni mi, ẹ ṣàánú mi.
Keep quiet, my friend. Olè.
Ọ́fíìsà, ẹ má jẹ́ n bá lọ báyìí.
Idiot.
Very good. Àwọn tó kù dà?
Ah, wọ́n ti gbà báyìí, wọ́n ti gbà báyìí.
Dúró síbí báyìí pẹ̀lú ẹ̀. Mo ń bọ̀. Tó bá ṣe anything bẹ́ẹ̀ yẹn, kẹ́ fìbọn fọ́ orí ẹ̀.
Ah ah.
Ọ́fíìsà, máa mú sẹ́lẹ̀ fún yín, ẹ má jẹ́ kú báyìí.
Ah, kò tí.
50 million wà lẹ̀ ọlọ́run wa, ẹ kàn save life mi.
Kí ló kàn á pẹ̀lú yẹn?
Nígbà Saheed ló rán mi iṣẹ́.
Tó bá padà sọ̀rọ̀, máa fìbọn fọ́ kejì.
Ẹ save life mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, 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 ọ́fíìsà.
Officer Cat ló bẹ́ẹ̀ sọ̀rọ̀. You are stupid guy. Olè.
Dealing with second recession in 5 years. Ṣé ti rí? Àwọn ọlọ́pàá akọ̀mọ́ máa try náà ni, àbí? Àwọn máa try àbẹ́ẹ̀ rí. The Nigerian police. We can only try. Ah! Target.
Hello, area commander. Area commander, wàhálà ti wà o. Àwọn guys ti wá attack wa. Wọ́n ti pa àwọn ọmọ mi. Èmi kan bí ewa ẹ̀. Ẹ̀rù ti bà mí. Owó kan ti jábọ́ lọ́wọ́ mi. Ó ti bọ́ sọ́wọ́ Dòkun. Dòkun tó lead squad tó wá attack wa. Area commander, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá bẹ máa rescue mi kúrò níbí báyìí. Ẹ má jẹ́ n kú báyìí. Ẹ má jẹ́ n kú báyìí, ara mi dry. Ara mi dry, mo nídìí omi, ẹ má jẹ́ n kú báyìí. Area commander, area commander. Ah, mo nídìí omi. Area commander. Ah, ah.
Ah, ah. Oh my God. Ta ló rán Dòkun iṣẹ́? Báwo ló ṣe mọ̀? Ta ló rán iṣẹ́ náà? Something has to be done. Oh no. God.
Ikú dẹ́dẹ́dẹ́.
Kini maro, kini maro, kini maro. Kini maro, kini maro, kini maro. Tí n bá délé.
Ẹni kò yé. Kò yé èmi mọ́. Ọ̀rọ̀ ilé ayé.
Kini maro, kini maro, kini maro.
Ibi bá wí o.
Kini maro, kini maro, kini maro.
Kí la ó kà?
Kini maro, kini maro, kini maro.
Ìrìn àjò yìí ló dán o.
Tí n bá délé.
Ó lè kàn. Ẹ bá wà bẹ́bẹ́ tàǹjú sókè yìí. Àkọ́kọ́, ẹ̀kejì, ìgbà yìí gbẹ́ pé kí ló ṣe o?
Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀ pẹpẹ.
Ibi pẹlẹbẹ, abẹ́bẹ́ àjò sókè.
Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀ pẹpẹ. Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀ pẹpẹ o.
Ẹni tó ṣe oògùn àìkú fáyán, òun náà ló tún ṣàrìnà kú fádìyẹ. What do I do now?
Yes, sir.
Ṣé o rí traces máa rárá?
Not at all, sir. Everywhere mo ti check mi ò anybody, sir.
Mo dẹ̀ ṣú ọ̀pọ̀ owó gbogbo ẹ̀kú lẹ́yìn o rí anybody.
Everywhere, everywhere.
Rinlẹ̀. Move. Àbúrò ẹ̀ tí mo bá nu lé lélẹ̀.
Oh, okay. Lady, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?
Àtìgbà tó ti lọ síbi iṣẹ́ lánàá, wọn tí ì wá sílé.
Ò ń bá ẹ̀gbọ́n ẹ̀ parọ́ àbí?
Rárá o.
Ọ̀gá, ilé ò ní jẹ́wọ́. Tábà dí pẹ̀lú ẹ̀ kò ní jẹ́wọ́ bó ṣe wà yẹn. Jẹ́ ká dí pẹ̀lú ẹ̀ náà.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Tá a bá mú dé station, ó máa jẹ́wọ́.
Okay.
Ó yá, move.
Move, move, go, go, go.
Ẹ ní sùúrù, ẹ má ro fáńdùlẹ̀, obìnrin ni ó máa tẹ̀lé wa. Ó yá, madam, move.
Obìnrin kọ́ ni ọ̀gá, tó bá dé station máa jẹ́wọ́. Bó ṣe máa ń ṣe nìyẹn. Rinlẹ̀.
Ladi.
Sir.
Ladi, no, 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 no. Dokun ni mo ní kẹ́ lọ arrest, not the sister. Dokun ni mo ní kẹ́ arrest. I want him. Get him apprehended, not the sister. What has the sister got to do with the sister? No! Get Dokun for me. Once you get him, then my problem is solved. All right?
Yes, sir.
Why is it holding on to the exhibit on this operation? Why? So I need him apprehended. I want him brought here. Then my problem is solved. Not the sister. Okay?
Yes, sir.
Go.
Copy that, sir.
Laddie,
Sir.
do not return here.
Without him. Do not return to this office without Dokun.
Copy that, sir.
Dismiss.
A ò bá ní bá ní bá ní. Kí ló yẹ ká ṣe o?
Do not return.
Yẹ ká padà sẹ́yìn.
Don't come back to this office without him.
Àwọn olóore kò ní jìn sí kòtò tẹ́gbẹ́.
Ẹ ṣé gan ni o, doctor.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yeah.
Thank you very much.
Sister Kenny.
Sir.
Ẹ ní láti mójútó daddy dáadáa.
I'm try.
Mi ò fẹ́ máa sọ̀rọ̀ ẹ lójú wọn. Ǹjẹ́ ẹ mọ̀ pé poison ni daddy jẹ according to the test mo run fún?
Poison. Poison. Poison ni daddy mi jẹ. How come?
Èmi náà wàá mọ̀ bóyá ó wà intentional or accidental. But nǹkan tí mo kọ̀ ní pé ó ṣeé ṣe kí wọ́n ní nǹkan kan tí wọ́n ń rò lọ́kàn tẹ́yìn ò mọ̀. So bóyá kẹwàá bẹ́ẹ̀ sì máa tẹ̀ wọ́n nú dáadáa kí irú nǹkan bẹ́ẹ̀ má tún padà wáyé mọ́.
Poison.
So,
Okay. Ẹ ṣé, doctor. Ẹ ṣé, mo dúpẹ́.
you're welcome. All right.
Ẹ ó dàbọ̀.
Yeah.
Daddy. Bàbá mi. Ṣé fẹ́ kó bá mi ni? Ṣé fẹ́ kó bá mi ni? Ṣé fẹ́ para yín sí mi lọ́rùn ni? Kí lẹ ṣe irú eléyìí fún? Ẹ daddy, tí ló mu poison? Kí ni nǹkan náà tí ò bá ṣẹlẹ̀ tẹ́ máa fi máa lọ mu poison? Ẹ ti ẹ̀rọ tèmi mọ́ ti yín. Ẹ daddy, kí ni nǹkan tó fa gbogbo eléyìí báyìí torí Ọlọ́run?
Tẹniọlá, Tẹniọlá Àbẹ̀bí, n ò fẹ́ kó bọ̀, mo fẹ́ yàn wọ́n kúrò lọ́rùn rẹ ni. Ẹ̀tún tí wàá dá mi padà sínú ayé ooru yìí. Ẹ bá ti jẹ́ ń rọra mọ́ ọ lọ mi jẹ́jẹ́ kí gbogbo ohun tí ń rùn ńlẹ̀ kó tán. Kì í ṣe pé mo fẹ́ dáràn sí ọ lọ́rùn. Mo gbìyànjú kí n lè yọ ọ́ nínú ìyà ni. Nígbà tí gbogbo rẹ̀ rí bó ti rí, ìlérí tí mo dẹ̀ ṣe fún ìyá rẹ nígbà tí kinní àìsàn òun tó fẹ́ já síkú, mo ti pinnu pé n ó tọ́jú rẹ débi àmì. Ìlérí tí mo ṣe fún un, mo ń gbìyànjú láti mú ṣẹ. Nígbà tó tún wá di pọ́kọ rẹ tún wá ṣe bó ṣe ṣe, tó tún gbìyànjú tó dáwọ́ lé bísínẹ́sì tí ò wà tún fẹ́ sówó táyé ṣe. Owó tí mo kó lé ọ lọ́wọ́ kì í ṣe owó mi. Owó olówó ni. Àbúrò mi Gbadé Gbọ́láhàn, ọmọ àbúrò mi Gbọ́láhàn, owó tó rán tó ní kí n bá òun fi ralẹ̀ tó fi ránṣẹ́ láti ìlú èbó, òun ni mo kọ́ kó lé ọ lọ́wọ́ òun. Nígbà tó tún yá tó tún ní òun fẹ́ kí n máa bá òun kọ́lé lọ. Ó dẹ̀ lóun fẹ́ rí àwòrán ilẹ̀ tí mo bá òun rà. Ni mo lọ ya fọ́tò ilẹ̀ onílẹ̀ tí mo fi ránṣẹ́ sí. Ló bá tún fowó ránṣẹ́ pé kí n máa bá òun kọ́lé lọ. Àfi bó ti pè lójijì lé ipò òun bọ̀ nílé lọ́sẹ̀ tí ń bọ̀ yìí.
Ah.
Bísínẹ́sì ni ò dẹ̀ pọ̀ owó jáde yìí. Tó bá wá dé tí ń béèrè owó rẹ̀ káàkiri, ńbo ni kí n kọjú sí? Mo bá ṣe ní ẹ̀yìn àgbàré, ó yá jojú àgbàré lọ. Bọ́ bá dé, bọ́ bá bá riwo òkú ńlẹ̀, ọkẹ́ tí ó béèrè owó lọ́wọ́ rẹ̀. Ìdí rèé o, n ò fẹ́ fìyà jẹ ọ́ o.
Daddy, àlàyé yín, ah, oh, ah, okay. Èló ni gbogbo owó, èló lówó tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ àbí owó tó kó fún yín, èló ni gbogbo owó náà?
Ah, Tẹniọlá, ọ̀pọ̀, ọ̀pọ̀ 4.5 million ní gbogbo rẹ̀. Ọ̀pọ̀ ń bo áyà sí.
Okay.
Ah,
4.5 million naira. Kò sí wàhálà.
ọ̀pọ̀.
Kò sí wàhálà. Ṣebí tílẹ̀ bá ti mọ́ báyìí, tílẹ̀ bá ti mọ́ gbàrà, máa lọ gbé for sale lé poultry lórí. Máa lọ gbé for sale lé lórí. Ẹ ti gbọ́. Ibikíbi ọ̀nàkọnà. Mo ṣáà gbọ́dọ̀ ṣàwó yẹn máa pé ₦4.5 million àbí? Ẹ má worry, ó máa pé. I will go out of my way, I will make sure I find that money because mo lè afford láti lose yín báyìí. Ẹ má ṣe báyìí fún mi. Ẹ̀yin nìkan náà ni mò ń wò lójú. Tẹ́yin bá tún lọ báyìí sí, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi? Daddy, ẹ má ṣe báyìí fún mi o.
Àdáni má gbàgbé ẹ̀dá.
A máa sanwó àbúrò yín, ṣe ti gbọ́.
Gbà mí o, gbà mí mo ti dé.
A máa sanwó ẹ̀. Ah, a máa sanwó àbúrò yín fún.
Àní tani máa wí fún o.
Message. Oh. Oh. Hello, sir. No, I'm not on the run. Sir, you cannot arrest my sister for a crime she did not commit. Sir, please don't hurt her, please. I'll be there tomorrow, sir. I promise. All right, sir. This man thinks he's smart, Abi. He still had the guts to lock up my sister. He's calling again.
Ikún dẹ́dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń
Ah.
Ẹ wọlé ayé, dẹ̀dẹ̀ ń dẹkùn nínú ayé.
dẹkún. Ikún dẹ́dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkún.
Ogun pọ̀,
Kíni márò, kíni márò, kíni márò, kíni márò, kíni márò, kíni
ikú dẹ́dẹ̀dẹ̀.
Ẹ kò sí problem.
márò, kíni márò, kíni márò, kíni márò.
Ibo ló lọ wà yìí? Okay. Ẹ̀bẹ̀ ìwọ ti wà ń bẹ̀ ṣá. Ẹ all right. Ẹ máa join ẹ very soon. No, don't worry. Maybe in the next 30 minutes thereabout. Ó yẹ kí n débẹ̀. All right. It's okay. Okay. Yeah. Oh, má bínú. Sorry, it's an emergency call. Client mi kan ló ń dúró dè mí bí kan and I need to quickly see him.
Williams, you're supposed to see your doctor today for your checkup.
That's true, but sorry, client mo fẹ́ lọ báyìí is much more important. Yeah.
Ṣé o wá ń sọ fún mi sí pé client ẹ wá important ju health ẹ lọ?
Whichever, but mo sáà láti rí client yìí because it's much more important. Tí n bá tètè dé, we'll go to see the doctor.
Williams, báwo ló ṣe ń ṣe báyìí?
Báwo?
Tó dẹ̀ mọ nǹkan tí doctor sọ fún ẹ nípa health ẹ.
Ah, fi yẹn sílẹ̀, woman. I'm agile and healthy now.
Ha!
So, ṣebí check up lásán la pè é.
A check up to monitor how you're doing ni.
We'll monitor that tomorrow, my dear. I will see you soon. Huh?
Engineer.
Wọ́n ló mọ̀.
Kí ló ń ṣọkùnrin báyìí torí Ọlọ́run? Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ṣó tún dọ̀la nìyẹn báyìí? Ó tún máa yà níbi tí bí àbí?
Yeah. Kò sí problem.
Ẹ má worry. Mo ti débi meeting tí mo ń lọ yẹn, I will call you back. Hmm? Okay. Yeah.
Ẹ káàsán.
Ah, Teniola, how are you?
Fine, sir.
Oh, wow, okay. Hmm?
Bẹ́ẹ̀ni, sir.
Ah, because I was surprised when you called me pé kí n pàdé ẹ níbí. Mo ń wò pé Teniola, kí n pàdé ẹ níbí. Trust all is well.
Bẹ́ẹ̀ni.
Ó mú nǹkan kan ni. Jẹ́ kó fún ẹ ní nǹkan kan náà.
No, mo wà okay.
Oh, okay. All right. Mo ń gbọ́, kí ni problem yẹn?
Actually, mo ní problem kékeré kan ni. Mo dẹ̀ need help yẹn.
Ṣé nítorí pé o need help ló ṣe débí níwájú ẹ drive ẹ? Jẹ́ kó fún ẹ ní nǹkan kan, then we'll discuss. You're okay. All right. Kí ni problem náà?
Mo need owó ni. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀.
Èló là ń sọ pa ẹ̀?
₦5 million.
5M. All right. Ìwọ náà ṣèyàn bẹ́ẹ̀. No, ò jẹ́ bẹ́ẹ̀. Tá bá ti lọ, máa fún ẹ.
Ẹ máa fún mi?
Oh yeah.
Oh, ẹ ṣé sir.
It's okay. Ṣé o lè mú kankan nísìn? Jókòó. Ṣé o wá lè mú kankan nísìn? Hmm? All right. Kò sí wàhálà. Waiter.
Ojú mi ti rí tó o. Àmọ́ ọjọ́ kan máa bọ̀, ọjọ́ kan wò.
Good afternoon, sir.
Ah, Dokun, kí ló tó ń ṣe báyìí now? Why are you behaving like this? Why? And now, why did you elope with the only exhibit available? Why?
Ajẹgbodò ní ẹ̀ ń wẹ́ni kúnra. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀rọ̀ tó ti rìn o lẹ́ ń gbìyànjú àti daṣọ bò. Máa jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. I'll let the whole world know the real you.
Dòkun, ojú ò fata, ìpàkọ́ ò fẹ́ kú mọ́, ó rí ẹni gbéni ṣánlẹ̀, ó lè lù nípa. Boys,
You're under arrest.
disarm him and arrest him.
Okay, sir.
Ẹni tó bá jù ni lọ ni ó lè sọ nínú, ó lè fàbùkù kan ni kó tún sọ nínú.
Take him away. Move.
Ladi,
Sir.
do not let him have access to anybody. He shouldn't talk to anyone. Nobody should talk to him.
Yes, sir.
Go. I'll make sure you rot in jail. Son of a bitch. Move it.
Kini maro, kini maro, kini maro, kini maro, kini maro, lópin ìrìn àjò mi. Kini maro, kini maro, lópin ìrìn àjò mi. Tí bá dúdú.
Tani o? Tani o? Ah, ẹ̀lẹ́ o.
Ẹ ra sir. Ẹ sà.
Ẹ̀lẹ́.
Ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Yes sir.
Ẹ̀lẹ́.
Yes sir. Ẹ jọ̀ọ́, Mrs. Teniola ni mò ń béèrè. Mrs. Teniola Adéyẹmí.
Ah, Tẹ́níọlá.
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ mi ni. Láti bo? Ẹ jòkó.
Láti Microfinance Bank láti wá sir.
Ṣé kò ṣòro?
Ah, kò lè sir. Àtàárọ̀ ni mo ti ń pe nọ́mbà wọn, kò dé lọ. Ah, torí bí nǹkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn wọ́n wá sí bank wa, wọ́n wá béèrè àwọn owó kan. Gọ́ọ̀mẹ̀ntì ti approve owó yẹn. So òun ni mo ní kí n sọ fún wọn kán lè wá gbowó wọn ní bank.
Ah, kó wá gba owó.
Bẹ́ẹ̀ni, ti wà nílẹ̀. Letter of approval wọn nìyí.
Àtàná náà ló ti jáde nílé yìí, tèmi náà tiẹ̀ ti ń pe nọ́mbà rẹ̀ látàná tí aago rẹ̀ ò lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ó kàn tiẹ̀ lóun fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ òun kan ni, kò tiẹ̀ àdákọ̀ ọ̀rẹ́ rẹ̀, àmì wo nú wọn náà lọ̀rẹ́ rẹ̀ tó lọ sọ́dọ̀ rẹ̀.
Ah, ẹ wò, bóyá kẹ́ ẹ pé ọlọ́pàá o, tó bá jẹ́ pé wọn kì í ṣerú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó má jẹ́ pé wàhálà kan ti ṣẹlẹ̀. Ah, torí
Ọmọ mi rè rìnrìn kúrìn, ọlọ́pàá bò ó.
ó máa dákẹ́ lọ pé wọ́n o. Tó bá dẹ̀ ti dé, kẹ́ni kan yọjú sí wa ní bank kan lè wá gba owó tán béèrè o.
Ọ̀dà.
Ó ti máa yé wọn.
Ọ̀dà.
Ẹ ṣé.
Ọ̀kàrẹ̀.
Ẹ sir.
O ṣeun o.
Yes sir.
Mo dúpẹ́ o.
Dàbọ̀ sir.
Bó bá ti dé, wọ́n sọ fún un.
Yes sir.
Ẹ ṣé gbogbo ìgbà tó bá ti dé náà ní ọ̀bà yín ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Yes sir.
Ẹ káre o. Ẹ̀yin adìyẹ sunkún yẹ, ìyẹ́ ló fẹ́ bò yìí, mi ò sì wá sí nílé. Ẹ hello, ẹ ǹlẹ́ o. Tánu? À, èmi ni, ọmọ mi ni. Ẹ police station, police station bó ń bo, kí ló ṣe? Òun àti ta ni? Ah, ẹ gbà mí. Police station ti bo Sábó. Ọ̀dà, ń bọ̀, ń bọ̀. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ rárá. Fìlà mi dà, ń bọ̀ mojú fìlà sí.
Ṣebí wọ́n lábàá dání má gbàgbé ènìyàn.
Ọgbọ́n àkòrí lọ báyìí.
So, okay. So, o máa mú fáìlì lọ fún ẹ̀sọ́, right?
Okay, sir.
Ní pé kó ṣiṣẹ́ lórí ẹ̀ right away.
Okay, sir.
Kíákíá kọ́gà tó dé ni o.
Yes, sir.
Huh? Madam, ẹ kú jókòó.
Ẹ ṣeun ọ̀gá ọlọ́pàá.
Ẹ má bínú pé mo dá yín dúró díẹ̀.
Mi ìbínú bọ̀tẹ́ mi pé pàjáwìrì tẹ pè mí yẹn, ó dẹ́rù bà mí díẹ̀, ṣé kò sí?
Torí ọkọ yín, Engineer Williams, ni a ṣe pè yín.
Kí ni Williams tún ṣe? Ó ti mutí yó, ó ti ṣubú sí gọ́tà. Wọ́n pè yín pé kẹ́ wá gbé àbí? Ẹ wò, ohun tó ṣubú náà ládìde. Tójú ẹ̀ bá ti ká ọmọ ọ̀nà lé, àwa bá mi lé, kò ṣe ń ṣubú sí ti gọ́tà. Ẹ wo náà lára yín láwọn.
Madam, nǹkan tó ṣẹlẹ̀ ó yàtọ̀ sí gbogbo eléyìí tí ẹ mẹ́nu bà yẹn. Hòtẹ́ẹ̀lì kan ló pè wá tí a lọ síbẹ̀ and a bá ọkọ yín engineer nínú yàrá pẹ̀lú ọmọbìnrin kan.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Bẹ́ẹ̀ sọ yẹn ló pa mí lẹ́rìn. Ṣé tẹ́yìn wá pọ́n, tẹ́ ẹ̀ ń sugar coat, tẹ́ ẹ̀ ń rap, tẹ́ ẹ̀ ń pọ́nlé fún mi nìyẹn pé ẹ bá Williams àtobìnrin? Kò ṣe má ṣẹlẹ̀. Wọn ṣe máa pè mí pọ́n re pẹ̀lú obìnrin ló tẹ èmi ò ràn. Ó sì tó pín mi. Ibi kò ṣàjàṣẹ́wó lówó àbójẹ́ lówó. Ṣé owó lẹni wá san bí kò ṣàṣowó?
Madam, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé condition tá bá ọkọ yín òun ni ó wá jẹ́ ká rush wọn lọ sí hospital.
Condition.
But on getting to hospital ni doctor confirm fún wa wípé wọ́n ti give up ghost.
Hospital. Ta ló give up ghost?
Ẹ calm down.
Ẹ jọ̀ọ́, kò yé mi nǹkan tẹ́ ń sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká jọ ṣàsọyé ọ̀rọ̀. Ta ló give up ghost?
Madam,
Ẹ ní sùúrù, Anita lè sọ pé.
ṣé rí ọmọbìnrin?
Who gave up the ghost? Who?
Engineer Williams.
Ah! Mo dáná. Mo gbé. Ẹ kí lẹ sọ?
Madam, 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 ẹ mọ̀ kó ṣẹlẹ̀.
Kí lẹ sọ?
Ẹ calm down.
Hey!
Ṣé rí?
Hey! Ọkọ mi ṣe kí ni?
Calm down.
Ah! Ilé ẹ̀sìn ti pa mí. Ah! Ilé ẹ̀sìn ti parí. Àbíká táwọn ọkùnrin ìpara ẹ̀ kò wọ́n dẹ̀ sẹ́kù. Mo fẹ́ lọ́gbọ̀n mo sọ fún Williams pé tí kìíní yóò bá pàjọ kan díẹ̀ ló wá kú ṣàlàyé mi lóde báyìí.
But madam, ṣé rí ọmọbìnrin tá a bá pẹ̀lú wọn ní yàrá àti detain yẹn.
Ẹ ti detain ni? Mo fẹ́ rí.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ọkọ mi. Ibo lọkọ mi wà?
Well, ṣé rí.
Obìnrin yẹn náà mo fẹ́ gbọ́dọ̀ fílẹ̀ o, mo fẹ́ rí o. Ah, inú mi.
Please, ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ lọ toilet. Nǹkan ṣe mí.
Nǹkan ti ṣe mí.
Madam, ṣé ní hospital tí a gbé ọkọ yín lọ, wọ́n máa carry out autopsy on him. So we are going to wait for the result of the autopsy. But pending that time, ọmọbìnrin yẹn ṣì máa wà ní detection wa.
Okay.
Ṣé gbọ́?
Ẹ gbọ́dọ̀ filẹ̀. Ẹ di obìnrin yẹn mo fẹ́ rí. Mo fẹ́ rọ́kọ mi náà.
Oh, no problem. Ah, let me call one of my boys. Kan lead yín lọ sí síbẹ̀. Sergeant, come to my office right away.
Move. Tẹ́niọlá, kí ló ṣẹlẹ̀ sí ọ? Kí ló ṣe rí? Mo ti gbọ́dọ̀ ọlọ́pàá ni mò ń bọ̀. Kí ló ṣe rí dọ́dọ̀ ọlọ́pàá? Kí ló wá dọ́dọ̀ ọlọ́pàá tẹ́lẹ̀?
Àrífẹsẹ̀ sí ni o. Àrífẹsẹ̀ sí ni o, Daddy. Ọ̀dọ̀ ọ̀gá mi ni mo bá ràn lọ́wọ́ lọ lórí gbèsè tá a jẹ. Ìpè bí ó máa ti ràn mí lọ́wọ́. Àmọ́ ó ṣe wá di pé tóní pé wọ́n kú yìí kò yé mi. Ìrànlọ́wọ́ ni mo bá dé bẹ́ẹ̀.
Mo dárò. Ẹ bá ti fi mí lẹ̀ kẹ́ ẹ yẹ kúkú mi yẹ́yẹ́. Ibi tẹ́ ẹ ti ń gbà mí lọ́wọ́ ọkú náà lẹ́tún lọ tọrùn bọ̀rọ̀ mi yìí mo ní kí n yà sí.
Bàbá, ẹ lọ get lọ́yà tó wà òkè fọmọ yín because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ṣe ọ̀rọ̀ kékeré o. Murder case ló wà nílẹ̀ yìí. Ẹ lọ wá lọ́yà gidi fọmọ yín ṣe ti gbọ́.
Mo dára Daddy, mo lọ kejì.
Ìṣẹ̀lẹ̀ wọ́n ni mo ṣe fẹ́ tọ̀rọ̀ rẹ̀ kí n tún máa wówó lọ́yà ẹ ṣàánú mi.
Ẹ jẹ́ ìpayọ̀. Ó tún máa mú mi lọ. Ó tún mú mi lọ. Ó tún ti mú mi lọ. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Daddy! Ah, Daddy!
Ẹ bá ti jẹ́ nkúkú mi jẹ́jẹ́ mo rí mọ́ owó ọlọ́pàá dà. Ẹni ọ̀làtọ̀ fẹ́ tẹ́ fún mi náà dà náà ló tó à ń dìyàn sí mi lọ́rùn yẹn gbà mí mo wọ́n dùn.
Ṣebí wọ́n lábàá dání má gbàgbé ènìyàn.
Kí ni kí n ti ṣe é pa?
Àbírú èwo wá lè
Ọlọ́run, kí ni mo ṣe? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó fi jẹ́ pé irú condition tí mo wà yìí ni mo deserve? Ibi tí mi ò ever believe pé mo lè dé nílé ayé mi. Lórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, ibẹ̀ ni mo máa wà yìí. Ó mà ṣe o. Àṣé èèyàn lè jìyà àìmọ̀dí tí ó tún ní rí olùgbèjà. Ọlọ́run ṣàánú mi.
Bó ṣe jẹ́.
Ó dẹ̀ dá ẹ lójú pé ibí yìí ni Sergeant Dokun sùn sí ní gbogbo period tó fi lodge hotel yìí?
Ẹ inú room ni wọ́n wà ní gbogbo ìgbà tí wọ́n wá lodge sọ́dọ̀ wa. In fact, wọn kì í jáde gan. Tó bá ní ìdí kan máa ń pè wá dẹ̀ máa wá fún wọn.
Ok, ẹ ṣé, ẹ̀yin lè máa lọ.
Padà sílé.
Ikún dẹ́dẹ̀dẹ̀.
Ẹ wọlé ayé.
Ikún dẹ́dẹ̀dẹ̀.
Dẹ̀dẹ̀ ń dẹkùn. Nínú ayé. Ogun pọ̀.
Kíni márò, kíni márò, kíni márò. Kíni márò, kíni márò, kíni márò. Kíni márò, kíni márò, kíni márò. Tí n bá délé.
Ẹni kò yé. Kò yé èmi mọ́. Ọ̀rọ̀ ilé ayé.
Kíni márò, kíni márò, Kíni márò, kíni márò, kíni márò.
Ibi máa wí o. Kìlà ó kà.
Kíni márò, kíni márò, kíni márò.
Ìrìn àjò yìí ló
Tí n bá délé.
Ó lè kàn. Ẹ bá wà bẹ́bẹ́ tàǹjú sókè yìí. Àkọ́kọ́, ẹ̀kejì,
Ìgbà yìí gbẹ́ pé. Kí ló ṣe o? Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀.
Ibi pẹlẹbẹ.
Ibi pẹlẹbẹ ló fi ń Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀ pẹpẹ o.
Abẹ́bẹ́ àjò sókè.
Madam, Tẹ́niọlá tẹ́ni kí wọ́n mú wá, òun náà ló ti wà níwájú yìí.
Lọ, àṣìṣe lílé yìí, àrífẹsẹ̀ sí ni, mi ò ṣe kókó fún wọn. Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n, ẹ ṣàánú mi. Kò sí kókó tó ṣẹlẹ̀ láàrin mi àtọkọ yìí. Lóòótọ́ ni mo bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ọkọ yìí. Àmọ́ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin mi àti wọn.
Teniola,
Sir.
This is ₦5 million tó béèrè fún.
Ẹ ṣé sir.
It's okay, it's okay.
Ẹ ṣé gan ni sir.
Jókòó.
Ṣé.
I bet, you see, èmi ti ṣe nǹkan tó fẹ́ nísìn. Mo ti dùn ẹ́ nínú. Ó wá kù sí wọn náà lọ́wọ́ láti dùn mí nínú. Kò ṣe nǹkan tèmi náà fẹ́.
Lọ́nà wo sir?
Gbogbo nǹkan tá a ti ń sọ all this while náà ni. Eh? Àbí, wait. Àbí ṣé ìwọ mọ̀ pé gbà fún múrí nílé? Ó ní gbà fún gbàdá lóko. Sórí owó tí mo fún ẹ yìí, mi ò yá ẹ, mo fún ẹ ní. Ìwọ náà mọ̀ pé owó wà.
Hello sir. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí, mo ti ṣàlàyé fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti yín gbà yẹn, àṣìṣe ló jẹ́. Mo dẹ̀ feel pé kò ní dákẹ́ attach anything mo rí tẹ́ fẹ́ ṣe fún mi yìí. Ẹ má attach anything mọ́. Mi irú nǹkan bẹ́ẹ̀ ò lè possible.
Really?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ gbà. Ẹ kàn bá mi mú dání. Ẹ má worry. Mi ò ní ìdówó yẹn mọ́.
Oh, okay. What?
Mi ò.
What? Yeah.
Kí ló ṣe yín? Ọ̀gá! Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, kí ló dé? Kí ló ṣe yín? Ọ̀gá! Mo dáràn. Mo dáràn ọ̀gá. Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́. Ah! Mo dáràn. Ẹ gbà mí. Ẹ mo dáràn. Ọ̀gá, ìjọ torí Ọlọ́run ẹ ṣàánú mi, ẹ má kó bá mi.
Àrífẹsẹ̀sí ńlá leléyìí o. Kọ́lọ́un má jẹ́ ká rìn ní ìjọ tẹ́bi ń pa ọ̀nà. It's rather unfortunate.
Ọlọ́pàá, ẹni tí a bá kọ́ níkà tó ṣe ìkápilẹ̀ wà nù fúnra rẹ̀ tẹ́lẹ̀. Àrá ló ran bọ́ǹbù lọ́wọ́ o. Ọ̀gá ọlọ́pàá, téèyàn ò bá rìnrìn àwọ̀sà, wọn níbẹ̀ ń ṣẹ́kíṣẹ́ o. Tó bá wá ní pé nínú àwọn staffs ọkọ mi, ta ló lè dánrọ́ ẹ̀ wò? Mi ì lè rò sí láéláé. N kò kí ọkọ mi tiẹ̀ ń cheat pẹ̀lú staff kan, mi ì ní láéláé rò sí. Torí I trusted my husband so much with her. Kó wá jẹ́ pé òun ló máa wá wà ní secluded place pẹ̀lú ọkọ mi. Òun ló máa wà ní corner kan àbí ní yàrá kan, enclosed place kan pẹ̀lú ọkọ mi. She will be with my husband behind closed doors. Mi ì ní rò sí rárá. But Ọlọ́run ti sọ pé ọ̀nà tí engineer máa gbà lọ nìyẹn. Torí pé àsọtẹ́lẹ̀ náà ti wà nípa àìlera ara engineer. Wọ́n ti sọ àwọn do's and don'ts kan fún un. Àmọ́ fàájì tó pọ̀ jù kò jẹ́ kó gbọ́. Òun ló ṣe bára ẹ̀mí tó bára ẹ̀. Kí wàá ni mo á fẹ́ bọ́ lọ́n fà? Kò sí. Mo mọ̀ pé kò ń ṣòun ló pa engineer. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé èèyàn kì í ṣe irú ẹ̀ kó mọ̀ jẹ. Òun nìyá few days tó jẹ yẹn. Èmi ò dẹ̀ ready láti ṣẹjọ́ pẹ̀lú anybody bí mo ṣe wà. Because I want to live my life in peace. So ẹ fílẹ̀ jẹ́ kó máa bá títí.
Ẹ ṣé o.
The case is against the state. If there's any way I can help her, èmi ṣáà ti yọwọ́ mi ṣá. Me, I don't want to have anything to do with the case anymore.
Well, madam, mo appreciate nǹkan tẹ́ sọ. Ẹ fẹ̀kàn tẹ́lẹ̀, results autopsy carried out on your husband ó ti dọ́wọ́ wa. And inú result yẹn láti realize pé there is an ailment tó wà responsible fún ikú ọkọ yín, which means that pé Òun kọ́ ló wà responsible fún. Apparently, the state will not even have a case against her. Nísìnyí tẹ́ ti sọ wípé ẹ ò fẹ́ wà involved with any case, you need to thank her very much, a lot. You need to thank her.
Ẹ ṣé gan. Ẹ ṣé madam, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o.
You need to thank her.
Ẹ̀yin ló gbọ́n kó wá bá ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé.
That's okay. That's okay. Madam, eléyìí náà máa kọ́ lọ́gbọ́n. And madam, ẹ máa ní àwọn document kan tẹ́ máa sign fún wa láti withdraw case yẹn officially. Officer, you take her, kẹ́ lọ prepare bail bond there.
Yes, sir. Okay, sir.
Eh?
Ẹ ṣé, ẹ ṣé o.
Take her, follow the officer.
Madam, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Life. Ẹ pẹ̀lẹ́, madam.
Àti léni léni léni, a ò bá ní bá ní bá ní.
Ah, hello Target.
Kí ló yẹ
Ó yá náà, múlò mo ti wà ń bíbá ẹ ti pẹ́ náà. Ẹ mo ti ń dúró díẹ̀ báyìí ti pé o mọ̀ pé mi ò wọ́n gbọ́dọ̀ máa rí mi láàárín yìí náà.
Èmi yẹ lẹ́yìn, èmi yẹ lẹ́yìn.
Ìwọ ni mò ń dúró dè.
Èmi yẹ lẹ́yìn yìí, èmi yẹ lẹ́yìn yìí.
Ah, wo Target, ó pẹ́. Ó pẹ́ náà, ó ti dá mi dúró sí bíbá yìí.
Àjọ mo ń gba treatment bẹ́ẹ̀ ni sir, mo take treatment mi.
Ẹ tó bá take treatment, a ní a máa meet dandan ni kí wọ́n tètè dé bíbá.
Ẹ mo tún máa ṣaṣọ, máa ṣe wọ́n náà tún.
Ó yé mi, àló yẹ kí wọ́n tètè dé bíbá, kò yẹ kémi ṣáájú ẹ̀ dé bí.
Sorry boss, sorry.
No problem, ó yá wọlé. Ah, kí ni ó ti pẹ́ jù? Ó ti pẹ́ jù náà. Ẹ gbà, òun rè idán nìyẹn, ó ti gbọ́.
Okay sir, thank you sir.
So, mo tá ń tèmi nìyẹn o.
Ikún dẹ̀dẹ̀dẹ̀. Dẹ̀dẹ̀ ń dẹkùn nínú ayé ogun pọ̀.
Kíni márò, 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 kíni márò.
Ikú ń dẹ́dẹ̀dẹ̀.
You're under arrest. Your hands up. Come on, it's okay. Yeah. Let's have mọ́tò yẹn. Let's have mọ́tò yẹn. Move.
Kọ́yé mi mọ́ ọ̀rọ̀ ilé ayé.
Kíni márò, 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 kíni márò.
Ibi bá ìlànà ìrìn àjò yóò lọ.
Ah!
Ó lè pọ̀.
Eh! Eh!
Ẹ bá wà bẹ́bẹ́ tàǹjú sókè yìí.
Eh! Ah!
Àkọ́kọ́, ẹ̀kejì, ìgbà yìí gbọ́ pé
Ah! Ah! Eh! Eh!
kí ló ṣe o? Ibi pẹlẹbẹ ló fi ń balẹ̀.
You get him arrested and lock him up, then I'll now have chance to deal with him. No, I might deal with you. Ẹ̀yin àkọ́kọ́ tí mọ́lé náà, yes. He doesn't want to pay money. He doesn't want to. I'll talk to you later. I'll talk to you later, okay? What is this? No, what is this?
Sir, ṣé ẹ mọ ẹni tó dúró yìí?
Yes? Do you expect me to know this? Who is this?
Sir, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo transactions tí ẹ̀yin àti ẹ̀ ti jọ ní gbogbo ẹ̀ ló ti wà recorded.
Yes.
So ẹ need láti deny anything.
Moi?
Ọ̀tá lè deny mi. Ọ̀gá pátápátá ò lè deny mi. Ọ̀gá mo ti kọrin gan o. Ẹ̀yẹ́ mi ti kọrin gan, mo ti kọrin. Mi ti ṣe rẹ́kọ̀d. Ọlọ́run, dẹ̀ ìwà rẹ̀ kan ti kọjá bọ́dà, ó ti ní plus. Èmi kọ́ rò pé kàtẹ́ David mo tẹ̀ ti rí yín lórí ìjókòó. Gẹ́gẹ́ bí àdéhùn tẹ̀ ṣe fún mi. Ẹ̀kọ́ pa àwọn kìíní láṣẹ kọ́ tẹ̀ kọ́kọ́ bọ́ kìíní lọ́wọ́ mi. Ọwọ́ ń yún mi.
Ọ̀gbẹ́ni dákẹ́jọ́, ó mọ ibi tó wà ní.
Area Commander Kayode Bamidele, you are one bad apple that spoils another 2 million. Ẹ̀yin lẹ wà nínú òkùnkùn tẹ́ ń ta ọfà sínú ìmọ́lẹ̀. Ẹ̀yin lẹ pé olè kó wá jà, ẹ̀yin lẹ tún pé olóko kó wá mu. Area Commander Kayode Bamidele, you are a disgrace to the entire police force. You are under arrest.
And you have the right to remain silent because anything you say or do can All will be used against you in the court of law.
Ẹ wá súnmọ́ bí ẹ̀yin èrò ayé, àníkàjọ wo ohun tó ń ṣẹlẹ̀ láyé. Ṣèbí táwọn fi yá sí ló wà, ṣébi tó yẹ kán ti bá ẹ ló wà o. Ẹ wo epo, ẹ wo epo àti àlìkámà tó ń dàgbà pọ̀ yìí.
Ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá.
Very soon, ìpínyà dé bá wọn.
Ẹni agbójú òkun lé o máa jọ ẹni àgbà.
Kọ́ládé, ṣé o mọ̀ pé ó ṣẹ̀ mí?
Kí ni mo tún ṣe?
Ah, tí ìbá ṣèwọ tó insist pé ká yálé ẹ̀ ní, mi ò ní wá rárá. Ah, ǹjẹ́ olùwọ́ ti rí nílé wa gbẹ̀yìn?
But kò ṣe pé bí wọ́n nítorí pé mo fẹ́ gbè lẹ́yìn ọkọ mi. Ẹ̀yin gan-an. Àbí àtẹ́ pé ṣe lẹ bu yẹ̀pẹ̀ lé wa dání náà, àárín yìí kò dáa.
Exactly.
Oníkòṣe kò fẹ́ gbè lẹ́yìn ẹ̀yìn táwa ló ti ń gbè sí.
Ah, tó parọ́ mọ́ ẹ ni.
Àwọn má bínú. Òun ni mo rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ jọ, ṣé èmi àti ọkùnrin rà ń gbòòrò ní tí mi bá wá sílé ẹ̀? Wọ́n ṣáà ríra náà.
Kó bẹ́ẹ̀ náà. Àlàyé ò play bẹ́ẹ̀ mọ́. Kí ló ń ṣe ẹ́? Fine boy. Fine. Sọ fún kó fún mi lówó.
Bá ṣe máa lọ náà.
Ó dàbọ̀.
Ó fine o. Ó fine gan. Ó fine.
Ẹ ṣe.
Can I touch you?
Ah,
Ó dàbọ̀.
Kó lè ṣe nǹkan kan fún yín sẹ́.
Ó fine gan ni, ó fine o.
Aṣọ ò tiẹ̀ le.
ara nǹkan tí mo máa ń sọ náà nìyẹn o. Ó lè jẹ́ ó ti lọ síbì kan lọ fẹnu kọ. Òun ló di nǹkan fún báyẹn ń sìn.
Kò rí bẹ́ẹ̀. Nǹkan tí mo gbọ́ ni wípé wọ́n ní ọmọ kan ṣoṣo tó bí, wípé ọmọ yẹn kú, òun ló wá affected tí gbogbo nǹkan fi rí bẹ́ẹ̀.
Are you joking? No, ṣé wine mi ni? So torí pé ọmọ kú mọ́ lọ́wọ́ ló ṣe sọ̀rọ̀ ìdíra dáadáa bẹ́ẹ̀ yẹn.
Ah, irú ọ̀rọ̀ wo gan ló ń sọ? Ah, ṣọ́mọ tán lájùlé ọ̀run ni.
I don't get.
Ọmọ ẹ kú, ó wá ń ṣe orí ẹ̀ ò pé rárá.
Kó má sọ bẹ́ẹ̀. Kó má sọ bẹ́ẹ̀. Torí kò sẹ́ni tọ́lọ́run ò lè dán wò ó. Nǹkan tèmi kàn mọ̀ ni pé ìgbà tó ń lò lọ́wọ́ ẹ̀, ó ní ń ṣe pẹ̀lú ààyè tó wà ní. Ó lè má jẹ́ àyànmọ́ kó jẹ́ wípé bóyá bíi sábàbí
Oh God.
Oh God.
ló lè ṣe.
Máa ń fiṣẹ́ tó ń ṣe gbé wa ní Mugu, Kọ́ládé. Ah, motivational speaker. So òun sọ fún mi ń sìn pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ́rẹ́ báyìí, ká kí gbogbo wa di nǹkan míì nìyẹn.
No, apart from that, ṣẹ̀ṣẹ̀ rí àwa Africans, aláìka máa tán jẹ̀bẹ̀ lákìsà. Nǹkan kékeré tí ẹ ká bó ṣe wà yìí, nǹkan kékeré ló ṣe kọ́kọ́ fún ní abẹ́rẹ́ ni.
Ah,
And she will be fine.
ó tán.
Ó wá sọ̀rọ̀ ìdíra dáadáa tó pé ọmọ kú mọ́ lọ́wọ́.
Bó bá ṣe fẹ́ lọ́lọ́run ṣe máa bá ẹ fẹ́ nǹkan ẹ.
Dókun, Tẹ́ni, tẹ́ ẹ bá gbọ́ tèmi, èmi gbọ́ tiyín.
Ó
Ọ̀rọ̀ pé kíní kan èmi sọ bẹ́ẹ̀ ni pé tọ́mọ kan bá kú bí mo ṣe wà yìí, mo máa bí ìsọ̀rọ̀ mi, ọmọ mi máa wà náà.
kó ah tó wá di ah kó
Màá máa rí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dókun, báwo ló ṣe máa jẹ́?
ẹ a máa ríra, but tí n bá rí ẹ ń lé mi, àmì náà wà o.
A máa sọ̀rọ̀ náà. Ẹ má wọ̀rí, a máa sọ. Owó náà ṣàmọ̀ bóyá ń lọ. Drive safely o.
I will.
Uh-huh. All right.
Ọmọ mi dà. Ọmọ mi dà. Ọmọ mi dà. Fún mi lọ́mọ mi. Fún mi lọ́mọ mi. Ọmọ mi dà. Fún mi lọ́mọ mi. Fún mi lọ́mọ mi. Fún mi lọ́mọ mi.
Ọ̀rọ̀ ẹnu lásán ni. Ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ àti ẹ̀mí ni we never meant any harm.
Òótọ́ ni, ẹ̀yin kàn lè rò bóyá ọ̀rọ̀ ẹnu lásán ni. Ṣùgbọ́n Ọlọ́run ò mọ àwàdà, kò dẹ̀ mọ eré. Ó lo ọ̀rọ̀ ẹnu yín yẹn pẹ̀lú ẹni tí ẹ gàn yẹn láti fi mú àdánwò wọnú ìgbéyàwó yín ni. Ṣé ó yé yín bẹ́yẹn? Ṣé rí àdúrà tá a máa máa gbà? Òun ní pé k'Ọlọ́run má jẹ́ kí ẹnu wa kó bá wa.
Àmín.
Ṣé wàá rí ọ̀rọ̀ tí ẹ̀ ń wò yẹn, ẹyin ni o. Tó bá ti jábọ́, kò ṣe é kó mọ́. Òun ló máa ń fa oríṣiríṣi nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì tẹ́lòmíì ò kì í mọ̀. Àfi àwọn tó bá ní oore ọ̀fẹ́ bí irú tiyín báyìí ni Ọlọ́run máa ń wá wọnú ayé wọn láti tún ìgbéyàwó wọn ṣe. Ṣùgbọ́n mo bá yín yọ̀ nítorí pé ẹ̀yin méjèèjì ẹ pera yín padà. Fún ìdí èyí, nítorí pé ẹ̀yin ti ṣetán láti dáríjì madam, nítorí pé Bíbélì sọ pé ó ní a kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà kí ó sì yè. Nítorí pé ẹ̀yin ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin náà ṣetán láti dáríjì wọ́n. Ṣé ó yé yín? Oore ọ̀fẹ́ mi ni ẹ tún rí gbà yẹn. Lágbára Ọlọ́run, Ọlọ́run wá ní fi ìdàrú àti ìdàpọ̀ sínú ìgbéyàwó yín mọ́. Lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà.
Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ń fi àwọn ìránṣẹ́ yìí sí iwájú yín. Olúwa, gbàdúrà fún wọn, mú ilé wọn dúró, má jẹ́ kán rí ogun ìkọ̀sẹ̀ mọ́. Ìṣòro tó máa mú wọn kẹ̀yìn síra wọn, Olúwa, àti bí ní orúkọ Jésù, Olúwa fi gún nínú ayé wọn.
Ọmọ aráyé máa rọra ṣe. Ilẹ̀ ń yọ, ilẹ̀ ń yọ. Ọmọ aráyé máa rọra ṣe. Ilẹ̀ ń yọ, ilẹ̀ ń yọ. Ìrókò olùwérè dúró jẹ́jẹ́. Ọmọdé lọ́bù. Ó wá ń bójú ẹ̀yìn. Ọmọdé ń bójú ẹ̀yìn.